Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Àláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹjẹ tán Ọlọ́run ọba kí ó máa bá èmi àti yín, kí ó máa bá gbogbo wa káàkiri gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí. Allahumma àmín. Ní ojú fọ́nrán yìí, bàbá wa, the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, Imam Dr. Tolha Yunus Ayelara the second, Ọlọ́run kó dákun kó bá wa lọ́rọ̀ ẹ̀mí bàbá wa Chief Imam Ògbómọ̀ṣọ́ àti bàbá Adéwálé Abdulrazak Adébáyọ̀ Sokoti, àwọn náà ló wà ń bẹ̀ yẹn. Kí nìdí tí mo fi gbé píkṣọ̀ bàbá Sokoti àti ti Imam Ògbómọ̀ṣọ́ land tí mo fi gbé síbẹ̀? Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ wo fídíò yìí kí n tó bọ́ sínú ọ̀rọ̀. Bismillah.
Ìmáàmù wọ́n padà sí Mẹ́kà. Wàláì wàláì tàláì. Ṣé bàbá tó bí òun, bàbá tó bí Tọ́lé àtìyẹn, bàbá tó bí ẹ tán ìdí bàbá wọn mẹ́ta wò mẹ́ta sẹ́yìn, ṣé orúkọ Muslim náà wọ́n jẹ́? Bàbá mẹ́ta ni mò ń sọ o. Bàbá great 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 grandfather, ẹ lọ orúkọ tó máa jẹ́. Ẹ ṣe máa fi ilẹ̀ Lárúbáwá, kí ló wà nínú pé èèyàn kéwù gan? Orí burúkú wo ló wà ń bẹ̀ yẹn? Kí ló táwọn èèyàn máa ń sọ̀rọ̀ bíi wèrè bí ẹ torí ẹ ti dàrú? Mò ń sọ, mò ń kéwú, mò ń sọ èdè ẹnìkan ní, bóyá mò ń sọ Tápà, mò ń sọ Jẹ̀bú, mò ń sọ Haúsá. Èmi náà gbá Haúsá náà, mo gbá Haúsá dáadáa.
Torí ẹ pẹ́ńlẹ̀ Haúsá.
Bẹ́ẹ̀ ni sà. So èdè lásán sí wá di tá a máa fi wá tí àwọn ọmọ wèrè kan máa bá wa, wọ́n máa fọwọ́ lálẹ̀ níwájú àwọn bàbá tó bí wa, níwájú àwọn bàbá tó bí wa.
Wọ́n ní súnà ànábì ní gbogbo àwọn nǹkan tí.
Sọ́mọ ànábì làwọn ànábì ló bí ẹ, ó ní bàbá tiẹ̀, ànábì ló bí. Ànábì ọ̀nà kan ti yàkàyàkà. Ànábì ọ̀nà ẹ̀yìn náà lẹ sọ pé wọ́n pátá, ẹ̀yìn náà lẹ sọ pé wọ́n bọ́ ọmọ ọdún 5 sùn, ẹ̀yìn náà àbádàbí ọ̀nà kọ́ ni. Ṣé bí inú Kùránì náà ti ká gbóńtẹ́ ká jáde fún wa? Béèyàn bá ṣẹ́rí bàbá mi, téèyàn bá ń wá onígbèsè tó jẹ́ bàbá ẹ̀ lówó, tí ò bá sọ̀rọ̀ ẹ̀, á pàdé ẹni ìyá tiẹ̀ náà jẹ lówó. Àwọn ọmọ Lárúbáwá náà, ayé Lárúbáwá ò ní da, wọn ò ní soríire. Ẹ tó bá tó pè mí gan, tó bá tó fi tó bá pè mí ẹ kìnìún kan tó fẹ́ kí n dá àṣàlà láríwá, kò ní dá fún wọn. Nínú ọkàn mi pẹ̀lú èdè nínà èdè ẹ sísà, sédè Ọlọ́run nìyẹn ni? Sédè tọ́lọ́run gbọ́ nìyẹn?
Wọ́n ní èdè yẹn ni, no, wọ́n ní èdè yẹn ni ẹ lè fi gbàdúrà tí Ọlọ́run máa understand jù láyé ìsìnlẹ̀ ẹ̀sọ́ Ọlọ́run.
Wọ́n rí sọ náà, wọ́n rí sọ náà láti ń sọ láyé náà láti àwọn tí wọ́n bá wọn sọ́dọ̀rùn, wọ́n bá wọn sọ́dọ̀rùn. Ilé mi sọ pé wọn ò gbọ́dọ̀ sọ sí mi mọ́ ìṣe. Àní.
Àmọ́ ẹ̀ yọ Rasaki kúrò ní orúkọ yìí.
Abdulrasaq lórúkọ mi.
Ní kí ló dé tẹ̀.
Gbogbo wa la ti gbọ́ nǹkan tí bàbá Sokoti tí wọ́n sọ. Ẹ jẹ́ kí n wá wọnú ọ̀rọ̀ mi báyìí. Bàbá wa Fadilati Sheikh Almarhum Adam Abdullahi Al-Alori, kí Ọlọ́run kó bá kẹ́ bàbá, wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn kan, wọ́n ní inna kabira bila ilmu ma'a sughara inna saghira lahu ilmu ma'al kubara. Bàbá ní inna kabira bila ilmu, tẹ́ ẹ bá rí àgbàlagbà tí ò ní làákàyè, tí ò ní mímọ̀, ma'a sugara, òun àti ọmọ kékeré ẹgbẹ́ ni wọ́n, nítorí pé àgbàlagbà tí bá ń ṣe láńgbáláńgbá, òun pẹ̀lú ọmọ kéékèèké ẹgbẹ́ ni wọ́n. Inna saghira lahu ilmu ma'al kubara. Tẹ́ bá wá rí ọmọ kékeré tó ní làákàyè, òun pẹ̀lú àwọn àgbàlagbà, torí pé ipò àgbà ni wọ́n máa tó sí, wọ́n máa pè dá sọ́rọ̀. Bàbá Sokoti, òwe tí ẹ pa nínú ọ̀rọ̀ yìí, òun ni mo fẹ́ pa padà fún yín o. Wọ́n ní ẹ sọ pé èèyàn tó bá ń wá ẹni tó jẹ bàbá ẹ̀, onígbèsè bàbá ẹ̀ tó jẹ bàbá ẹ̀ lówó tó ń wá, ó ṣeé ṣe tí ẹni tọ̀hún ò bá ṣọ́ra kó pàdé ẹni tí ìyá ẹ̀ tó jẹ lówó. Bàbá Sokoti, ẹ ti pàdé ẹni tí ìyá yín jẹ lówó. Ṣé ẹ mọ̀dí tí mo fi sọ bẹ́ẹ̀? Àwọn tẹ́ ẹ sọ nínú ọ̀rọ̀ kìíní yìí, àwọn ọmọ yín ló máa dùn mí fún jù. Ìdí ni wípé ẹ ti tọwọ́ bọ nǹkan tó ṣe pé aṣọ iyì ara yín ti bẹ̀rẹ̀ sí fàyà.
Ẹ mọ̀ ní tẹ́ ẹ tọwọ́ bọ̀ yẹn ni ẹ ti tọwọ́ bọ̀ sọ̀lọ̀, ẹ ti lọ tẹ̀mọ̀, ó dàbí labalábá nìyí báyìí. Ẹ ti lọ dìgbò lẹ̀gùn, ẹ ti dìgbò lu ẹ̀gún. Ẹ sọ̀rọ̀ sí Islam, ẹ sọ̀rọ̀ sí Rasulullah sallallahu alayhi wa sallam. Ṣé ẹ ṣèbí wípé ẹ̀sìn Islam ẹ̀sìn agbóolé ni àbí àwọn èèyàn kan ni? Ẹ mọ̀ wípé an insult to the Holy Prophet sallallahu alayhi wa sallam is an insult to Almighty Allah, ọba tó ṣẹ̀dá wa. Tẹ́ ẹ bá ti insult Ànábì sallallahu alayhi wa sallam, ẹ ti insult Ọlọ́run, nítorí pé Ọlọ́run ọba tó ránṣẹ́ òun náà ní. Ẹ mọ̀, ẹ gbọ́ òwe Yorùbá ní ṣe bí àgbàlagbà nìyí. Wọ́n ní tí a bá mú ajá lẹ́yìn, tí èèyàn bá dagi bo ajá yẹn, bí ajá ò bá sí lẹ́yìn ẹni, ta ló máa nà? Ẹ ti kọjá àyè yín. Ṣé ẹ mọ̀ ọjọ́ tí mo ti mọ̀ wípé bàbá yìí, ṣé bàbá yìí, ṣé wọ́n dúró déédéé ṣá? Ọjọ́ tí mo ti mọ̀, nígbà tẹ́ ẹ lọ sí Amẹ́ríkà, tẹ́ ẹ dé, wọ́n béèrè question lọ́wọ́ yín pé kí lè experience yín nípa Amẹ́ríkà tí ẹ lọ. Wọ́n pè yín sórí ìjókòó. Ṣé ẹ mọ̀ ọ̀rọ̀ tẹ́ kọ́kọ́ sọ? Ẹ ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́ ẹ jọ ń ṣe fíìmù, ọ̀pọ̀lọpọ̀ ò tọ́ ọmọ. Ṣé ẹ fi pé títọ́ ọmọ tẹ̀yìn tọ́ ọmọ tí yín lọmọ tí yín fi yè? Bàbá, ṣé ẹ rí sà, làákàyè yín sà, ó dàbí pé Amẹ́ríkà tí ẹ lọ yẹn, òtútù ti ṣòkè ẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀yin tọwọ́ bọ Ìsìláàmù. Ẹ jẹ́ kí n wá sọ àwọn kankan fún yín sà. Ṣé ẹ rí, tí èèyàn bá máa ń sọ̀tì láyé, àkọ́kọ́ ni pé tẹ́ ẹ bá rí èèyàn tó jókòó tó sọ pé Arabic language, pé kí la Arabic language, kí ló jẹ́ mọ́, ṣèbí mi náà gbọ́ Hausa, bí ìgbà pé èèyàn ń sọ tápà, wàláhì, ẹ fi ignorant yẹn fi hàn ní. Ẹ jẹ́ káwọn ọmọ yín kọ́ lẹ́sẹ̀ sí àwọn ọmọ yín tó kàwé. Ẹ sọ pé language, Arabic language, ipe kí ló já mọ́? Ẹ lọ bèrè lọ gbogbo àwọn historian. Kò sí èdè kan tó wà well structured, tó wà well structured and historically rich language tó dàbí èdè Lárúbáwá. Ẹ gbọ́ nǹkan tí mo sọ. Kò sí èdè kan tó wà well structured, eh? And historically rich language tó yẹ pé nínú history, tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa pé èdè yìí rich dáadáa, nǹkan tí mò ń sọ ò lè yé yín, nítorí pé ẹ̀yin pẹ̀lú ọmọdé ẹgbẹ́ ni kò lè yé yín. Àwọn tó lè yé ló máa yé. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀yin ò ní kọ́kọ́ máa sọ pé kí ni èdè Lárúbáwá, because you hate Islam. Ìyẹn number one. Number two, Abdulrazak tẹ̀ ń jẹ́, ṣe báwọn bàbá yín ló fún yín? So nígbà tẹ́ ẹ bá ń condemn Islam, ṣé àwọn bàbá yín kọ́ lẹ̀ ń condemn yẹn? Ọmọ àlè ní fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀yin ò ní máa sọ bẹ́ẹ̀. Ẹ wá lanu, ẹ lanu gbà. Ah, aṣọ yìnyín ti ya, àbùkù ti bẹ̀rẹ̀ sí kàn yín. Ṣé rí àwọn ọmọ kéékèèké tí wọ́n ń ṣe yẹn, àwọn ọmọ kéékèèké yẹn, wọn ò lọ́jọ́ ọ̀la ni, wọn ò lọ́jọ́ ọ̀la. Ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ wá sọ pé Muhammad wo, ẹ tún jẹ́ nǹkan kan mọ́ bí iznillahi ta'ala. Bí a ṣe sọ pé Muhammad wo yẹn, láti àsìkò tẹ́ ẹ ti sọ yẹn, gbogbo nǹkan ibikíbi tẹ́ ẹ bá ti ní àyàfi tẹ́ ẹ bá tó bá o, gbogbo ibi tẹ́ ẹ bá ní ìdí ẹ tẹ̀lé bí iznillahi ta'ala. Muhammadu Rasulullah lẹ́yìn sọ pé Muhammadu wo, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Pé ṣèbọn òun náà ti yàkàyàkà ẹ̀, ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ sí yàkàyàkà, ẹ ti bẹ̀rẹ̀ sí tẹ́, ẹ ti bẹ̀rẹ̀ sí kàbùkù, àbùkù ti bẹ̀rẹ̀ sí kàn yín. Ẹni wọ́n sọ wípé ó bọ́mọ kékeré sùn, ẹ ní làákàyè rárá, ẹ ní ọpọlọ rárá. Ẹ mọ̀ wípé Islam lẹ́ ń sọ̀rọ̀ sí. Ṣẹ́yìn lè dá survive? Ọmọ yín lè dá survive? Gbogbo nǹkan tẹ́ ní hàn lè dá survive without Muslim around you? Ṣẹ̀ṣẹ̀ bíi pé ẹ̀yin nìkan lè dá ń gbélé ayé ni? Alábùkù níyín, ẹ níyì, ẹ lẹ́yẹ mọ́. Alábálábá yín ti dìgbòlẹ̀gún, aṣọ yín ti bẹ̀rẹ̀ sí fàya láti àsìkò yìí lọ. Kí lẹ fi Islam pè? Kí lẹ fi Rasulullah sallallahu alaihi wasallam, kí lẹ fi pè? Ṣé ẹ ṣe bí èèyàn yẹpẹrẹ lásán ni? Ẹ lọ wo gbogbo àwọn historian, ẹ mọ nǹkan tí wọ́n kọ nípa Ànábì sallallahu alaihi wasallam ni. Ṣé àwọn ọmọ yẹn, àwọn ohun tí wọ́n ń sọ yẹn, Àwọn tó láyé tí wọn ò ní lẹ́yìn ọ̀la, àwọn ìyẹn lè wá bá wọn gbà á. Wọ́n ní ọ̀rọ̀ tí òmùgọ̀ bá sọ, ẹnu aṣíèrè láti gbọ́. Ẹ̀yin wá jókòó, àwọn dìdìrìn, àwọn amukumọ́kọ, afọ́jú ń bá rọ̀ rìn, àwọn ìyẹn náà jókòó, wọ́n rẹ́rìn-ín. Ẹ jẹ́ kí n wá sọ fún yín, globally today, ẹ̀yin sọ̀rọ̀ nípa àwọn Lárúbáwá, ẹ sọ pé kò ní dáa fún àwọn Lárúbáwá. Àṣé ẹ̀ tí ẹ̀ láyé, àṣé ẹ̀ tí ẹ̀ dáa, àṣé ẹ̀ tí ẹ̀ ń ṣèyàn. Globally today, kí ló tà ń suffer because of Arab oil? Globally lẹ́nìí, everybody ló mọ̀ lára wípé ìjà ń ṣẹlẹ̀ ní Gulf. Ẹ̀yin wá ń sọ̀rọ̀ Lárúbáwá. Bàbá Sokoti, labalábá yín ti dìgbòlẹ̀gún, aṣọ yín ti bẹ̀rẹ̀ sí fàyà o. Pẹ̀lú ẹnu tẹ́ ẹ fi kọ́ ànábì yẹn, àbùkù ti bẹ̀rẹ̀ sí kàn yín láti ìsìn lọ, láti ìsìn lọ. Ẹ máa wo ọmọdé yín tó búrò kò ní o, torí pé èyí ń ṣàgbàlagbà. Tẹ bá jẹ́ àgbàlagbà ni, àgbàlagbà ò ní jókòó kó máa sọrú ẹ̀ tó wá ń bojú ẹ̀yìn. Ẹ ọjọ́ tá a bá bolúwéré, òun kọ́ ni igi máa ń bínú. Ẹ ti kàbùkù o. La hawla wala quwwata illa billahi aliyyil azim.